Yẹn ló bá tẹ text message yẹn. Behold, kí ló wà lórí text message yẹn? Nǹkan tó wà lórí text message yẹn ni pé ọkọ àtìyàwó, ọkọ àtàlè, ọkọ àtàlè, ìyàwó ló ń wo text wo, ọkọ àtàlè, wọ́n treat ara wọn fún retroviral drugs, wọ́n treat ara wọn pẹ̀lú retroviral drugs. Ọkọ àtàlè ti ní HIV AIDS. Ọkọ ò dẹ̀ sọ fún ìyàwó. Many of you are in that position. Àní ẹ check fóònù lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ ẹ mọ what's up. Many of you are in that position. Many of you, ọkọ yín treat HIV AIDS, ẹ mọ̀, and perhaps you have it, you don't know. Àṣé ṣọkọ yẹn fẹ́ kó di full blown AIDS ni kí wọ́n tó sọ fún wọn? Nítorí pé kí ni, ẹ̀kọ́ kan náà, àwọn HIV center yẹn, wọ́n máa ń send messages sí wọn. Èèyàn tó bá ní kankan ṣe pẹ̀lú HIV center, wọn ò ní tẹ̀sẹ̀. Àní ẹ túra yín sílẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Eléyìí ò bàyàwó ìgbéyàwó jẹ́. Eléyìí gan ló mú ìgbéyàwó dúró ṣinṣinṣin. Bí jẹ́ ń tiẹ̀ check nípa ọkọ mi, àlè wo ló tiẹ̀ ń gbé, ara ìfẹ́ ni. Tó o bá bother nípa bóyá ọkọ rẹ̀ ń fẹ́ àlè, á jẹ́ pé ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ìyẹn ò ní kó fi ṣèbínú, torí pé kíni, tó bá fi ṣèbínú tí wọ́n lé ìwọ náà dànù, ìwọ náà wàá wà ní position àwọn tó ń tẹ̀sí ọkọ lọ́kọ. I know you wouldn't want that. You wouldn't want that. Bí obìnrin yẹn ṣàṣe discover bí ọkọ òun ní HIV AIDS nìyẹn o. Òun náà wá gbéra, ó ní kó lọ ṣe test. Wọ́n bá sọ wípé òun náà ní. Isn't that wicked of the man láti ṣe bẹ́ẹ̀ yẹn, láti máa sọ fún ìyàwó yẹn? Kí ni ìyàwó yẹn ò bá tiẹ̀ ṣe fún un tó wá ń retí pé kí obìnrin yẹn kó ní full blown AIDS kó tó di pó mọ̀? Because ẹ̀ bá treat HIV AIDS, ó máa di full blown náà. Tó bá wá di full blown, wọ́n wá ní obìnrin yẹn ló kó fọ́kọ, ọkọ dẹ̀lẹ́ ló kó fún un. Eh? Many of you are in that position. Many of you are in that position. Ìtúsílẹ̀ ni. Ẹ máa wo fóònù ọkọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìtúsílẹ̀ ni. Tí mo bá rí èèyàn kan sọ fún mi pé ẹ kíní kan kíní kan, èpè ni màá bo onítọ̀hún. Tí èèyàn kan bá sọ fún mi pé ẹ kíní kan ìsìn kò dáa, kò dáa, mo ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èèyàn tó bá sọ fún mi, èpè ni màá bù, nítorí màá rí pé èèyàn yẹn ìka ayérayé ni. Ọkọ mi ni tí mo fẹ́. Tó bá dà wọ́n ní ká fi ara wa ṣe olùṣọ́ àgùntàn ara wa ni. Ẹ wá sọ wípé kò yẹ kí n mọ bìnchì kí ọkọ mi, kí n mọ wádìí ẹ̀, kí n look after him through. Irú àwọn ọkùnrin wọn ò dẹ̀ ní sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ kankan. Ṣe bí kó tó di pé a fẹ́ra wa, ó wá mi wá, àá jòkó sábẹ́ igi, ó máa gbé fóònù ẹ̀ lé mi lọ́wọ́ ni tí màá tẹ̀ tẹ̀ tẹ̀. Ìgbà míì gan wọ́n pè gan, á ní kémi receive call yẹn. Ó wá di pé wá fẹ́ mi tán, ẹni mi ò ní access sí fóònù ẹ̀ mọ́. Ikú fẹ́ pa yín ni. Irú àwọn ìkàwé eléyìí báyìí. Ẹni ìtúsílẹ̀ ni, ìsinmi ni. Mo mọ̀ pé ìtúsílẹ̀ ni, ìfọ̀kànbalẹ̀ ni. Àmọ́ ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn information kan wà that we need to know tó jẹ́ pé tẹ́ ẹ bá tètè mọ̀ ní immediately báyìí, ó lè bà nǹkan jẹ́. Ó lè bà nǹkan jẹ́. Tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ rí pé bẹ́ẹ̀ ṣe máa wá sọ ìgbéyàwó dì nìyẹn, oníkálukú jòkó sílé ìyáláyà wọn náà. Ẹlẹ́ẹ̀kejì, eléyìí, ọkọ rẹ̀ ó máa ń gba text messages. Ìyàwó yẹn dẹ̀ mọ̀ pé ó ń gba text messages. Text messages tó máa ń gbà yẹn, ó máa ń high ọkọ yẹn. Ọkọ yẹn máa máa rún ara, ó máa máa rún gbogbo prọ̀kọ̀sẹ̀. Ìyàwó yẹn ń rí, kò dùn mọ́ ìyàwó yẹn nínú. Ó ní ibi tó worst dé nígbà mi, tó bá fẹ́ bá òun sùn nígbà mi, ó máa lọ kọ́kọ́ lọ tẹ́, lọ wo fóònù ẹ̀ ná. Á kọ́kọ́ lọ wo fóònù ẹ̀ tá yóò bá kán, tá ti get ara ẹ̀ on. Àwọn ọkùnrin púpọ̀ mìíràn, àwọn ọkùnrin mìíràn on a large percentage, wọ́n ṣe habit yìí. Ìyàwó yín dẹ̀ ń rí, inú wọn ò dùn. So ó ní òun rí kíní, inú wọn ò dùn. Òun wá wà curious pé kí ló wà níbí bí yìí, irú text message wo leléyìí, obìnrin wo leléyìí. Ó ní òun ṣáà ṣọ́ ọkọ níjọ́ yẹn, ló ń bá ṣáà get information yẹn. Ó ní àwọn text message yẹn, àwọn text message tó ń da orí rú ni lóòótọ́. Àwọn text message tó jẹ́ pé ó máa dàbí ẹni pé ẹ̀ ń wo fíìmù blue. Òun wá wà confused, kí ni kò ń ṣe, òun wá mọ̀ nǹkan tó yẹ kó ń ṣe. Bó ṣe lọ bá area sister kan tó àwọn máa ń ṣe dáadáa sára wọn nìyẹn. Ó lóun dẹ̀ sọ fún sister yìí pé inú òun ò dùn, inú òun ò dùn, tóun bá continue báyìí, ó ṣeé ṣe kí ikú dé, ó ṣeé ṣe kí nǹkan kan ṣáà ṣẹlẹ̀, òun ò fẹ́ bẹ́ẹ̀ mọ́. Wọ́n wá báwo la ṣe wá fẹ́ stop kíní, àwọn ò ṣáà lè pe obìnrin yẹn. The next thing ni pé obìnrin yẹn wá advice pé àwọn text messages yẹn, tán bá ti ń wọlé, kó tán bá ti ń wọnú fóònù ọkọ òun, kí òun máa send ẹ̀ padà sí orí fóònù tara òun, kóun náà wá máa send ẹ̀ sí ọkọ òun. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀? Pé ó sister yẹn wá advice òun pé tí text message girl yẹn tó máa ń send bí ẹni tó wo fíìmù yẹn, àwọn text message tó lágbára, ó lóun dẹ̀ ní òun ò kí ń send message sọ́kọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórí text message. Ó ní bẹ́ẹ̀ ìgbà tí incident yẹn ti wá dé, tó ìyá yẹn, obìnrin yẹn ti wá advice òun bẹ́ẹ̀ yẹn, òun wá forward the text yẹn, because ọkọ, ìgbà míì ó máa máa tọ́jú fóònù, ìgbà míì ó máa máa wà careless, ó máa wá text gbogbo, ó máa forward gbogbo text yẹn.
Òun send mi sínú fóònù òun, òun wá send ẹ̀ sí ọkọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ní on three occasions, ọkọ ẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá discover pé yes, fóònù òun lòun ti ń get àwọn messages wọ̀nyí. Ó ní ó dẹ̀ delete gbogbo ẹ̀ tó ń confirm because òun èyí ṣèyàn rádaràda, òun ò dẹ̀ wá nílé rádaràda. Nítorí ẹ̀, ọkọ òun fẹ́ protect òun náà to some extent. Ó ní bó ṣe delete gbogbo fóònù yẹn nìyẹn, gbogbo messages wèrè nìyẹn, bó ṣe delete ẹ̀ nìyẹn. Ó ní most times tí message yẹn bá ti dé báyìí, ó ní ó máa pretend ni, ó máa lọ kà á ní kọ̀rọ̀, á dẹ̀ delete ẹ̀. Ó ní ó tẹ́ ẹ lọ́rùn, ó tẹ́ ẹ lọ́rùn. Bóyá wọn lọ máa ń rí àwọn ta o, she doesn't care and it's better for her life. Ẹ̀yẹn náà kọ́, mo ní ìtúsílẹ̀ ni. Ìwọ ti fara dà á kí ọkọ rẹ kó lọ mọ wo message àlè kó tó wá bẹ́ẹ̀ sùn. I'm telling you, in a short while, nǹkan ò ní dìde fún ẹ mọ́. In a short while, kò ní dìde fún ẹ mọ́. Nítorí pé kí ni? Obìnrin tó ń ka messages yẹn, ó máa lọ lọ́kọ, kò ní ní access sóbìnrin yẹn mọ́. Báwo ni tẹ̀sí wá fẹ́ jẹ́? Wọ́n tún wá dúró kí wọ́n rẹ́ lòmíì. Ẹ máa wo text message wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ ẹ tètè gbára yín kalẹ̀ nínú irú wàhálà báyìí. This is On Point by Two, using my words for this. Bye for now.